Ọlọ́run ayérayé, ọba tí gbogbo ènìyàn ń bọ, a gbé ọ ga nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún àánú ọjọ́ òní tá a tún rí gbà. A dúpẹ́ fún ọjọ́ òní tó tún mọ́lẹ̀ ní kedere tó mú ká rí ní àlàáfíà. A dúpẹ́ fún ìfẹ́ rẹ, ààbò rẹ, ìrànlọ́wọ́. A dúpẹ́ fún ìbùkún ojúkorojú tí ìwọ ọ̀run gbélé wa lọ́wọ́ ní gbogbo ìgbà. A dúpẹ́, àfògo fún ọ, ọlá, ìyìn àti agbára. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ayérayé, a gbé ọ ga, a júbà rẹ fún ọjọ́ 26 tó tún mú kojú wa orí nínú àdúrà yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àwọn àánú lóríṣiríṣi tí ìwọ ọ̀run fi fún wa. Orúkọ Jésù, lónìí tẹ́wọ́ gba ìyìn wa. Ayérayé nínú àwọn ọ̀run, a bẹ̀bẹ̀ lónìí, ìṣẹ̀dá ọ̀run àtayé, dárí gbogbo àìṣedéédéé wa jì wá níbi gbogbo tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú. Ọlọ́run, ṣàánú fún wa. Ọlọ́run ìyanu, ẹ̀mí mímọ́ rẹ lónìí má jẹ́ ó dágbére fún wa. Máa bá wa lọ o, àdúrà wa jẹ́ ó gbà. Léè tó kù kọ́dún ó parí, tiwa má jẹ́ ó ṣòro rẹ̀ ṣe. Jésù Olúwa wa. Isaiah 54 verse 4. Má ṣe bẹ̀rù, ìtìjú kò ní ṣubú lù ọ́. Má ṣe bẹ̀rù ìtìjú, a kì yóò kàn ọ́ lábùkù. Ìwọ yóò gbàgbé ìtìjú ìgbà èwe rẹ, ìwọ kì yóò sì rántí ẹ̀gàn ìgbà opó rẹ mọ́. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù. Bíbélì sọ wípé ojú kì yóò tì ọ́. Bíbélì sọ wípé a kì yóò dójú tì ọ́. Mo wá gbàdúrà lónìí lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí lè tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, ojú kì yóò tì ọ́. Lórúkọ Jésù, lórí ayé rẹ, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni, lórí ẹbí ni, lórí òbí ni, lórí ọmọ ọmọ ni. Lórúkọ Jésù, o ò ní mọ ìtìjú. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, o ò ní kó èrè ìtìjú. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, mo gbàdúrà, ayé ò ní kàn ọ́ lábùkù, àbùkù ò ní kàn ọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, lè tó kù kọ́dún ó parí, ọ̀run ò ní dójú tì ọ́. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, dípò ká ayé ó dójú tì ọ́, lórúkọ Jésù, wọn ò bá ọ dúpẹ́. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, àbùkù ò ní kàn ọ́. Dípò káyé ó fàbùkù kàn ọ́, lórúkọ Jésù, ayé yóò gbé Ọlọ́run ga nínú ayé rẹ. Lè tó kù kọ́dún yóò parí, ẹnu ọpẹ́ rẹ ò ní kàn o. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí, ọmọ aráyé ò ní béèrè pé níbo lọlọ́run rẹ wà. Lè tó kù kọ́dún ó parí, lórúkọ Jésù, ayọ̀ àti ìbùkún Ọlọ́run yóò ṣe déédéé rẹ. Lè tó kù kọ́dún yóò parí, ó máa wà lára àwọn tó máa gbégbá ọpẹ́. Lórúkọ Jésù, ayọ̀ ló fi bẹ̀rẹ̀, ayọ̀ ni wàá fi parí. O ò ní mọ ẹkún, o ò ní mọ ìtìjú. Ọmọ aráyé ò ní béèrè wípé níbo lọlọ́run rẹ wà. Ọdún yìí á san wá o. Èyí tó kù kọ́dún yìí ó parí kò ní dì wá mẹ́rù lọ o. Lórúkọ Jésù, àrìnyè láò fọdún yìí rìn o, yóò sì dára fún wa. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa lórúkọ Jésù o. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Lórúkọ Jésù, ọ̀run ò ní ṣe tiwa tì, ojú ò ní tì ọ́ lè tó kù kọ́dún yìí ó parí. Bẹ́ẹ̀ lolúwa wí lórúkọ Jésù. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlúyì. God bless you and I love you.